Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tiwa lọ́mọdé lágbà, gbogbo yín la kí. Àwa la Gbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ètò wa, ètò yín, òun la mú wá fún yín. A kàn fẹ́ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ìyànjú la mú wá. A máa, ó dàbẹ̀ ni pé a tún máa, a máa step up a bit lórí bá ṣe ń mú ètò yẹn wá. Ṣùgbọ́n a máa fi tó yín létí láìpẹ́ bá ṣe máa máa ṣe. A fẹ́ kẹ́ máa pè wọlé ni, ṣùgbọ́n tí a máa pè wọlé yẹn, ó máa máa jẹ́ ní ẹ̀ẹ̀mejì láàárín oṣù. So ó mean pé fortnightly la máa máa ṣe live. A dẹ̀ máa máa sọ̀rọ̀ nípa, ó depend lé ohun tá a bá fẹ́ sọ̀rọ̀ lé lórí lásìkò yẹn, òun la máa pè wọlé sí. Tolúkàkú náà dẹ̀ máa sọ ibi tí ìmọ̀ tiwọn náà tó dé, tí a máa fi ìmọ̀ kún ìmọ̀, torí pé a máa yá ìmọ̀ lọ́wọ́ ara wa. Kò sẹ́ni tó gbọ́n tán, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ tán. So ìyẹn ni a tún máa gbé wá, tá bá máa tún padà wá, ṣùgbọ́n a máa jẹ́ kẹ́ mọ̀. Ṣùgbọ́n lónìí, ọ̀rọ̀ ìyànjú ni, ọ̀rọ̀ ìyànjú láàárín ọkùnrin àti obìnrin. Nítorí bí ìfẹ́ ṣe ń gbé àwọn obìnrin ṣubú ó pọ̀. And tá bá dẹ̀ ní ká wò, kì í ṣe gbogbo ẹ̀ náà ni àṣìṣe lọ́wọ́ obìnrin. Ìgbà míì ó ń wá látọwọ́ ọkùnrin, ìgbà míì ó ń wá látọwọ́ obìnrin, ìgbà míì ó ń wá látọwọ́ àwọn méjèèjì. Tó jẹ́ pé ọkùnrin, ọkọ àti ìyàwó míì wọ́n á fira wọn sílẹ̀ títí dọ̀la, wọn ò lè sọ pàtó olórí nǹkan tó fà á kí tí gbogbo marriage yẹn fi túká. Wọ́n á kàn máa mú àtàmọ́, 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 àtàmọ́. Tó jẹ́ pé gbogbo ẹ̀, at the end of the day, àwọn tó ti ẹ̀ gbọ́ gan wọn ò ní rójútu ẹ̀. Ṣẹ́yìn náà ti rí bẹ́ẹ̀ yẹn. Ìyẹn túmọ̀ sí pé gbogbo nǹkan tó tú marriage ká, 80% ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìfẹ́, bí ìfẹ́ ṣe ń gbé obìnrin àti ó ń gbé àwọn ọkùnrin náà ṣubú o. Kì í ṣe obìnrin nìkan, ó kàn jẹ́ tóbìnrin pọ̀. Tóbìnrin pọ̀. Nítorí pé the only little upper chance tí ọkùnrin ní, òun ló jẹ́ kí tí wọ́n máa hàn púpọ̀. Ìfẹ́ náà ń gbọ́kùnrin ṣubú, ṣùgbọ́n tóbìnrin ló pọ̀ jù. Nítorí pé tí tóbìnrin bá ṣubú, let me say bóyá bí chances tó wà, tóbìnrin bá ṣubú àti tètè dìde, ó máa ń fẹ́ àfobìnrin tó bá tètè jára ẹ̀ gbà, nítorí irú, kì í dẹ̀ ń ṣe pé bóyá kò fẹ́ dìde, nítorí irú heart tá ní. Ọgbẹ́ yẹn ó dìgbà tó bá jiná kóbìnrin tó ṣẹ̀ṣẹ̀ wá tún rẹ̀, ṣàṣà lóbìnrin tó yẹ pé pẹ̀lú ọgbẹ́ ló máa fi dìde. Obìnrin míì á nọ́ọ̀sì ọgbẹ́ yẹn títí, títí, títí. Á tiẹ̀ tún wá rí Mr. Right gan, kò tiẹ̀ ní mọ̀ pé Mr. Right ni, nítorí pé ọgbẹ́ yẹn kò jẹ́ kó jiná. Ẹ ti rí báyìí. Bí ìfẹ́ ṣe ń gbé àwọn obìnrin ṣubú ó ti pọ̀ jù. Tó jẹ́ wípé ohun tó yẹ pé a lè correct nígbà míì, á dẹ̀ wá di iṣu àtayànyàn, á wá di rẹpẹtẹ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Lóòótọ́ a mọ̀ pé àwọn ọkùnrin míì ní lọ́wọ́. Tí ọkùnrin míì bá rojọ́, ìyàwó ẹ̀ ò lè bá rojọ́ o. Ah, níbo? Ọkùnrin míì á rojọ́ báyìí. In fact, ẹjọ́ yẹn á dùn ju jollof rice lọ. A mọ̀ yẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ṣe bọ́ Ọlọ́run náà ló sọ wípé ọkùnrin òun ló lórí aya. Ọlọ́run náà ló fi wọ́n ṣe crown. Ó mọ̀ pé àwọn náà ní lọ́wọ́, ṣùgbọ́n bó ṣe wu Ọlọ́run lọ́lọ́run ṣe tó yẹn pé àwọn ló gbọ́dọ̀ jẹ́ orí. So, nígbà tó bá dẹ̀ ti jẹ́ orí, ó di dandan kéèyàn fún wọn ní ọ̀wọ̀ tiwọn. Kì í ṣe gbogbo ohun tó bá ń ṣe náà lèèyàn máa fojú sí, torí tó bá lóun máa fojú sí, ah, Àwọn tó yẹ kó tó máa ń ṣe nǹkan tán, o ò tí ì sọ tán, wọ́n tún tún ń ṣe mí. Ṣé yẹn ló fẹ́ fojú sí? Ah. Wọ́n á kàn jẹ́ kó nítọ̀hún miss ẹ̀ ni. Ó better kó yá gbé àgbélébù ẹ̀. So tó obìnrin bá ti ń rí bẹ́ẹ̀ yẹn, tó bá ń fi yẹn motivate ara ẹ̀, kódà kì í ṣe gbogbo obìnrin ló ní luck ọkùnrin tó ń jókòó jẹ́. Ọkùnrin mi ò mọ̀, kò lè jókòó jẹ́. Ó like obìnrin débi pé ìyàwó ẹ̀ gan mọ̀ sí. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ìwọ ló mọ bó ṣe máa máa pe nǹkan ẹ̀ wálé. Tó bá ti torí pé ó fẹ́ràn obìnrin tó wá kúkú tì síta, ṣe ló máa dàbí ìgbà tó jẹ́ pé ọwọ́ tí àwọn yẹn ṣe báyìí, ńṣe ló kúkú bá wọn gbé sórí ẹ̀. Wọ́n bá kúkú ya grab ẹ̀, grab your copy. Mo ní so èèyàn gbọ́dọ̀ ìmọ̀ yẹn gbọ́dọ̀ péye kó tó lè rí bó ṣe yẹ kó rí. Tó o bá ní ìmọ̀ tó péye, ńṣe ló máa rí bí ìwọ̀sí. Tó bá dẹ̀ wá rí bí ìwọ̀sí, kí ló ń ṣe sí ìwọ̀sí? Èèyàn máa ń ta ìwọ̀sí dànù ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ní ìmọ̀, wàá mọ̀ pé kì í ṣe ìwọ̀sí, ẹ̀kọ́ ni. Wọ́n tún fi ìmọ̀ kún ìmọ̀ fún ẹni, wàá wá lò dáadáa, wàá sọ di weapon, wàá wá lò gidi gan, wàá lò, wàá utilize ẹ̀ dáadáa, so that wọ́n á máa bá ẹ lákọlábo ní obìnrin o. Ìṣògùn tọkùnrin bá ń ṣe, òun náà ló máa sọ di, ló máa sọ di wàhálà. Torí àwọn ọkùnrin tẹ́rí yẹn, wọ́n ń fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Àfi èyí tọ́lọ́run bá kàn tí Ọlọ́run tó bá fọwọ́ sí, ó kàn wọ́n ni, ó wùn ni, bọ́lọ́run ṣe dọ́hun nìyẹn. Ó wùn ni, ó choose láti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ni, kì í ṣe agbára àwọn obìnrin. Ó wùn ni. Ó lè máa wò ó pé àbí agbára ẹni, àbí bó ṣe strict ni, àbí bó ṣe ṣe ni. Fúngbà díẹ̀ ní gbogbo yẹn, ìyẹn ò lè last. Ṣùgbọ́n pé naturally pé ọkùnrin fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ó wùn ni. Ó wùn ni. Tó bá wá ń wò yẹn, tó jẹ́ pé èyí tí wọ́n ní kò fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, tó wá ń fi tó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé tó fi ń compare, o ò tí ì ní ìmọ̀ tó ni. Ìwọ ló mọ bó ti máa ṣe nǹkan ẹ̀. Tó bá ní ìmọ̀, wàá mọ̀ pé o ò need láti nàgà wo tí tẹ́nìkan ṣe. Marriage tó wà peaceful, o ò mọ ohun tó ń ṣe, o ò mọ bó ṣe wà peaceful. Rántí pé kì í ṣe the same mind tí ọkọ tí wọ́n ní náà ni mind lẹ́ni yẹn ní. Kódà kan jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò gan. Kó jẹ́ pé ẹ̀gbọ́n àtàbúrò, bóyá o fẹ́ ẹ̀gbọ́n àbí wọ́n fàbúrò, then the other one tó fẹ́ kíní orí yẹn tó peaceful títí ẹ, wọn ò lè ní mind kan náà. Tó bá ń compare, tó fi wọ́n compare ara wọn, o ò tí mọ nǹkan tó ń ṣe ni. O lose focus nìyẹn. Tí nǹkan náà bá tún dàbí pé ó kù díẹ̀ káàtó, go wrong láàárín ọkọ àti ìyàwó, reaction obìnrin ó really really matter gan ju tọkùnrin lọ. But tí obìnrin bá ní ìmọ̀ tó péye, tó dẹ̀ ní focus, ah, sórí reaction yẹn, wàá mọ bó ṣe máa activate ẹ̀. Kò ní go wrong. Òun gan á máa bẹ̀rù àti ṣẹ̀, nítorí pé gbogbo ìgbà tó bá ṣẹ̀, bí wọ́n ṣe bó ṣe máa react, òun máa ó ó ó ó ó máa ó máa ó máa ń demoralize ẹ̀, torí pé ọwọ́ ẹ̀ máa bọ́ ni, because ìmọ̀ ni wọ́n ń lò tó fi ń supersede ẹ̀. Ìmọ̀ tí wọ́n ní yẹn, òun ló ń jẹ́ kí wọ́n borí. Á tún wá fi ìbẹ̀rù sí lọ́kàn. Ìmọ̀ ni. Tí ìmọ̀ bá pé, focus ẹ á huge, wàá ní full focus. Kó tó hit ẹ, wàá ti rí pé ó ń bọ̀.
Tí problem yẹn bá ń bọ̀ báyìí, wà á ti mọ̀ kó tó dọ́dọ̀ ẹ, kí problem yẹn tó hit ẹ. Débi tí mo pé tí wọ́n bá hit obìnrin mi, á gbé ṣubú, kò dẹ̀ ní lè dìde mọ́. Ṣùgbọ́n kó tó hit ẹ, tó bá ní ìmọ̀ tó tó ìmọ̀, wà á mọ̀. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé òun gangan ló really, really important jù nínú marriage. Ṣùgbọ́n àwọn obìnrin máa ń fi ojú fò ìmọ̀, ìmọ̀, kí obìnrin ní ìmọ̀, ah, ó important o. Torí pé tó bá ní ìmọ̀ tó péye, ọkùnrin gan máa mọ̀. Ìwọ lè máa wò bí ẹni pé kò lákìyèsí àbí kò bìkítà, gbogbo ẹ̀ ló ń rí. Pretender ni wọ́n. O gbọ́dọ̀ ní ìmọ̀ tó péye. Ìmọ̀ nìkan, ìmọ̀ tó péye, òun ló máa develop ọgbọ́n, ìmọ̀ àti òye ẹ̀ tó máa jẹ́ kó ní solid foundation, tó máa fún ẹ ní weapon tí wàá máa lò. Láì tójú bọ̀bì kankan, o lè gbádùn ọkọ ẹ̀. O ò ní láti tójú bọ anywhere. O lè gbádùn ọkọ ẹ fine fine. Ṣùgbọ́n ọwọ́ ìwọ obìnrin ló wà. Ọwọ́ ẹ ló wà. Kò sí obìnrin tí ò ní weapon lọ́wọ́. Ṣùgbọ́n ẹlòmíì ni kò tiẹ̀ mọ̀ lò, kò tiẹ̀ mọ̀ bóyá òun ní. Ọlọ́run ti fún wa, nítorí ẹ̀ ló ṣe ṣe wá lóbìnrin, tó yọ ìhà lára wọn tó fi sí tiwa. Ó ti fún wa ní weapon yìí, ó wà lọ́wọ́ wa, ṣùgbọ́n ṣàṣà lobìnrin tó ń rí. Ṣùgbọ́n tó bá fi ara ẹ balẹ̀, tó ní focus, tó ní ìmọ̀ kún ìmọ̀, ọgbọ́n ìmọ̀ òye ẹ á gbé ẹ débi ibi òye weapon yẹn. A fi yé ẹ, á gbélé ẹ, á fi hàn ẹ́ lọ́wọ́ ẹ níbi tó wà. Ó wà lọ́wọ́ ẹ, ó kàn mọ̀ ni. Kì í ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú marriage lèèyàn sọ síta. Kódà èyí tó ò sọ síta yẹn gan, òun gangan, òun ló máa ń tètè jẹ́ kí marriage ní ìlọsíwájú ju èyí tó sọ síta lọ. Èyí tó sọ síta, tó bá tiẹ̀ wá padà wá, tí everything wà okay, má rò pé nítorí pé o sọ ló ṣe wà okay o. Bó o sọ náà, ó likely kó wà okay. Nítorí pé sísọ sísọ tó ń sọ síta yẹn, ó máa ń dàkóbá lọ́jọ́ iwájú. Tó bá fẹ́ enjoy marriage ẹ, mọ bó ṣe lè máa kó ara ẹ ní ìjánu. Torí pé nígbà tí ìwọ náà máa wọnú marriage yẹn, ó yẹ kó ti prepare mind ẹ wípé ìjà á wà, asọ̀ á wà, ẹjọ́ wẹ́wẹ́ á wà, gbogbo ẹ̀ náà kọ́ ló máa máa rosy. Ìgbà tí challenge yẹn bá wá dé, ìmọ̀ tó ní, òun ló máa bá ẹ ṣe. Òun ló máa bá ẹ ṣe tó máa jẹ́ kí focus ẹ tó máa energize focus ẹ, so that ọgbọ́n ìmọ̀ òye yẹn á wá help. Ọgbọ́n ìmọ̀ òye yẹn á wá bá ẹ ṣe. Ọlọ́run ló ń to marriage o. Ọlọ́run ló ń institute marriage o. Olúkálùkù ń gbìyànjú náà ni. Ọlọ́run á dẹ̀ bá wa tó lé wa. A gbọ́dọ̀ dẹ́kun bí ìfẹ́ ṣe ń gbé àwa obìnrin ṣubú. Ìwọ obìnrin tó ti wà lọ́dọ̀ ọkùnrin, táwọn ọ̀rẹ́ ẹ tó ń wò ẹ́ lókè, máa gbàdúrà ohun tó máa mú ẹ jábọ́, Ọlọ́run ò ní jẹ́ ó rí. Èyí tó bá dẹ̀ ṣubú, ọ̀run á gbé dìde. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nípa pé o sọ̀rọ̀ ẹ síta náà lóbìnrin yẹn fi ṣubú, nítorí pé Ọlọ́run rí ọkàn ẹ wípé o finú tọ́ ẹni tó sọ fún ni. Lóòótọ́, o kọ́ ẹ̀kọ́ níbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á gbé ẹ dìde. O ò tún ní rírú ẹ̀ mọ́. Ìyẹn ló ń pè ní ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá. Ìyẹn lèèyàn ṣe ń sọ̀rọ̀ marriage ẹ̀ síta. Torí ogun tó bá ń ṣèyàn tó tún gbàyàn, ogun náà ni òun ló burú jù.
Ìpọ̀nrí alákàrà kan ni, kò sì mo fẹ́ kẹ́lòmíì dín. Àwa obìnrin la gbọ́dọ̀ mọ ohun tá à ń ṣe. Ká máa bára wa sọ̀rọ̀, ká máa jára wa lé nǹkan náà. Ààyè ọ̀rẹ́ ọ̀tọ̀, ààyè ọkọ àti ìyàwó ọ̀tọ̀. Ẹlòmíì tí ò bá tí rọ̀rẹ́ ẹ̀ báyìí, ah, kó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti bó bá jọ́sẹ̀ kan ló ti rí, gbogbo ẹ̀ ló máa kà fún ọ̀rẹ́. O ò tí grow up in mind. Tó o bá grow up, o ò lè jẹ́ ìyàwó gidi. O gbọ́dọ̀ grow up in mind kó tó lè jẹ́ ìyàwó gidi. Obìnrin ló máa ń change ọkùnrin. Èyí tó gun òdílé ò ṣe, táyé ò máa ṣe, kò sí ní ìwà ìwọ obìnrin á yí padà. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa l'Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. A kí gbogbo yín nílé lóko, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin olólùfẹ́ wa, a dúpẹ́. Ẹ kò ní jù báyìí lọ. Àwa la máa wá o, ẹ̀yin la ó máa bá. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ o. Ìpàdé tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dìgbà.